Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ní àsìkò yìí, lólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Wẹ́bídà ní ìlú Ìgbódú. Lẹ́yìn lórí ètò, kí la máa gbé yẹ̀wò, kí la máa ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ Kéènì ṣeéṣe fún Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀ Awẹ́bídà ní ìlú Ìgbódú. Wọ́n wà níkàlẹ̀ láti yànnà náà níta bá gbé wa lẹ́yìn. Ẹ̀yin tí wá, ẹ máa bá wa kalẹ̀. Bàbá o, ẹ kú dédé àsìkò yìí sàn.
Yèyé Oge.
Sá.
Ẹ̀kọ́ àrọ̀ dá òjò.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run jò tù wá lá.
Aláwọ̀ àmín.
Nàìjíríà ò ní dàrú.
Àmín.
Ayé wa ò ní dàrú.
Àmín.
Àárọ̀ wa ò ní dàrú.
Àmín.
Ọ̀sán wa ò ní dàrú.
Àmín.
Láṣẹ Ọlọ́run.
Àmín lọ. Bàbá, ẹ mọ̀ pé bá ti ń ṣẹlẹ̀ làwa máa ń gbé wá fún àkíńjọ tutù, torí wọ́n ní àgbò kì í wà lọ́jà kò rí ọmọ tuntun wọn. Agboolé fújì ni o, ó ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Kí ló fà á? Saheed Òṣùpá òun ló sọ̀rọ̀ kan wípé ó ń play níbì kan ló ń ṣeré, ló bá ní àwọn ọmọ tí ń kọ fújì ń sìn, pàápàá àwọn táwọn kù lágboolé orin ń sìn, yàtọ̀ sí òun, ẹni tó bá lè kọ acapella láàárín ìṣẹ́jú 4, 4 hour, wákàtí 4, 4 hours, tí ò ní dákẹ́, tí wọ́n dẹ̀ tán pẹ̀lú acapella pé kéèyàn fẹnu kọrin, kó má fìlù sí, kó má sí gbogbo àwọn gángan nǹkan kan, kó kàn máa fẹnu máa kọ fún wákàtí 4, lẹ́ni tó bá lè ṣe, òun challenge wọn kan bọ́ta. Bódà yẹn sọ báyìí ni arákùnrin kan tóun náà ń kọ fújì, Òkìkí Bright, ni òun náà bá bọ́ta pé à, ọba orin, ẹ má máa fojú kéré àwọn náà lè kó òun tiẹ̀ lè kọ 7, wákàtí 7 láì sinmi. Ló bá dẹ̀ kọ́, everybody bá dẹ̀ ń wò. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ló bá dẹ̀ di pé gbọ́ mi sí omi ò tó la tún rí pé Òkìkí Bright ó tún sọ̀rọ̀ sí Òṣùpá. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí í bọ́ta bẹ́ẹ̀ táyé wo rèé, akọlẹ̀kọ acapella ṣe wá di pé à ń wojú ara wa. Òkìkí Bright bá ní ọ̀rọ̀ tóun náà gbọ́ ló jẹ́ kóun náà sọ bẹ́ẹ̀ wípé wọ́n ní Òṣùpá sọ báyìí, ó sọ báyìí, òun dẹ̀ rò pé kò tọ́ sí wọn lẹ́nu, lòun náà ṣe yájú. Bàbá, báwo lẹ ṣe rọrọ̀ yìí sí?
Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé àwọn tó lè kọrin pọ̀ nínú àwọn ọmọ ẹ̀ tí wọ́n lè kọ orin, wọ́n pọ̀ lóòótọ́, ṣùgbọ́n Yorùbá máa sọ̀rọ̀ pé ìsọ̀rọ̀ ní gbèsè, ìsúnkúnsí ìgbésẹ̀ gangan. Kí ló ní mo wí?
Ìsọ̀rọ̀ nìgbèsì, ìsúnkun sí nìgbésẹ̀ gangan.
Yorùbá ni. A ṣe mọ̀ pé nínú àwọn tó ń kọrin yẹn náà, èyí tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn àárí Muri Thunder, pé kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn, pé tó bá jẹ́ pé tóní tóní ò lè bá a lábo. Ṣe mọ̀ pé number one, ọmọ yẹn ò yẹ kó yájú, torí tọ́lọ́n bá ṣe fún un kọ́ ṣe bọ́lọ̀ ló ní tí wọ́n bá déyàn bá lè àìmọye ẹni ó lè kọrin tọ́lọ́n ò fún wọn gbọ́. Ẹni Ọlọ́run bá fún gbọ́, tó bá gbórin ẹ̀ ló lè kọrin. Nígbà tí wọ́n pe ọmọ olórin kan ń jọ́ sí lọ síbi ọjọ́ bí ẹnìkan tó wá débẹ̀ tó tọ̀hún padà, wọ́n wá sọ pé à kò bá má ṣe bẹ́ẹ̀, Ẹ pè ní Tọ́pẹ́ Àlàbí
Tọ́pẹ́ Àlàbí. lọ sí birthday Lizzy Anjorin. Àgbọ̀rọ̀ yẹn wá sórí ètò lóòótọ́.
Bẹ́ẹ̀ ni mo wá ní àkọ́bá má ṣe bẹ́ẹ̀, pé kọ́dà bọ́ta èèyàn bá pé èèyàn níbì kan, téèyàn bá ṣe, èèyàn ó dá lóhùn. Níjọ́ yẹn ni mo sọ̀rọ̀ tìyá tí èkí mi tí mo fún mi ní customer. Kí ló dé fàjà èmi? Ìyá lu ọmọ mi ní bí mo ti bà àwọn ọmọ jẹ́ jù. Bá ní ìyá yìí ti burú jù. Èmi náà bá sọ pé wọ́n fọwọ́ kan ọmọ mi mọ́, èmi náà dẹ̀ ní dètò ẹ̀, ṣùgbọ́n tó bá tún fọwọ́ kan ọmọ mi, wàá dá mi mọ́ ládùúgbò. Táwọn èrò bá wá, à ń ṣiṣẹ́ fún wọn. Tó bá ṣe, à ń ṣiṣẹ́ fún wọn. Tó bá kúrò, wọ́n á lọ jòkó bẹ́ẹ̀. Wọ́n wá tó ẹnìkan tó wá ní kó asthma tí èèyàn wá ṣe, ìyẹn náà wá ṣiṣẹ́ ìgbà yẹn. Gbà mo wá ṣe lọ́wọ́ wá ṣe, ó tún wá lọ. Ta ló wá ní ẹ máa ń wá? Ó wá ní mọ̀mọ́ yẹn ni àìdẹ́ sọ̀rọ̀. Ó ló ti wá rí báyìí. Ok, sẹ́yìn láwa máa jà fún. Èmi náà mo tún lọ bá mọ̀mọ́, tá a parí ọ̀rọ̀ àti wá dọ̀rẹ́ nísìn, ó ti jù bẹ́ẹ̀ lọ. Téèyàn bá ní kéèyàn kó wá kọrin láì lùlù fún wákàtí 4, sóun fún rẹ̀ kọ́ rí? Ẹni tó gbèdíje yẹn kalẹ̀, sóun gan fún rẹ̀ ó kọ́ rí?
Ó kò gbédìje kalẹ̀ o. Ó ní òun lè kọ́. Ó lẹ́ni tó bá lè kọ́, tó sọ tó lè kojú òun pé bóun ṣe lè kọ́, òun lè kọ́, kó jáde.
Ọmọ yẹn náà wá jáde.
Ọmọ yẹn wá jáde pa bàbá òun náà lè kọ́, òun lè kọ́ wákàtí 7 gan.
Ó sì kọ́ àbí ò kọ́?
Wọ́n kọ̀ sí ààrẹ ní kọ́. Òun náà sọ pé ọ̀rọ̀ ayélujára tẹ́lẹ̀ ìbá sọ̀rọ̀ ilé àfúnlẹ́sì òun ni ìyẹn sọ pé òun náà lè ṣe é, pé òun lè kọ́ 7.
Ẹ kọ́ máa Kọ́ wò rí i, kọ́kọ́ tó bá wá kọ́ la tó lè sọ̀rọ̀. Sẹ́nu pé ẹni ó sọ̀rọ̀, kéèyàn náà kó kọ́, kó record ẹ̀, kó pílì ẹ̀, ká wá gbọ́tún, ká gbósì, kò tí ì sí jà ń bẹ́ẹ̀. Kí ni ẹni mo wí?
Kò tí ì yẹ kó fàjà.
Kò fàjà, kò fàjà. Ọ̀rọ̀ ìdùnnú sì ni. Orin yàtọ̀ fórin. Orin tí wọ́n fi ń kíyàn ọ̀tọ̀, orin tí wọ́n máa fi ń yíyàn ọ̀tọ̀, orin tí wọ́n máa fi ṣèdárò ọjọ́ ìbí ọ̀tọ̀, orin tí wọ́n máa fi ṣètọ́jọ́ ìkómọ ọ̀tọ̀, orin tí wọ́n kọ lẹ́yìn òkú ọ̀tọ̀. Ọlọ́mọ pa gbogbo wa báyìí. Ṣe rí ọ̀rọ̀ yẹn, kò tí ì sí jà ń bẹ̀ fọ́jọ̀gbọ́n. Ọ̀gá wọn tó kọ́kọ́ sọ pé òun lè kọrin wákàtí 4 yẹn, kóun kọ́kọ́ kọ tiẹ̀. Ẹ̀yin tẹ́ ń record, wọ́n pè yín kó kọ wákàtí 4, ẹ̀ka alẹ̀. Ọmọ yẹn náà kó wọ́n pè Kọ́kọ́ wákàtí 7.
Ọkọ tiẹ̀ náà. Tiẹ̀.
Ẹ record ẹ̀ kalẹ̀, ẹ wá play ẹ̀ ká tó wá mọ̀rọ̀ tá a sọ. Ọ̀rọ̀ tí ò tí ì nídìí lẹ̀ ń gbé wá yìí, ntọ́ bá ti ní kìmí tó ní evidence ń lèmi fẹ́ máa dá sí.
Ohun táwọn èèyàn tó ń ṣẹlẹ̀ ń sìn ní pé ó ti ń di ọ̀rọ̀ à ń búra ẹni àyájú ságbà.
Ẹ sórí yẹn, gbogbo ohun tí ń jẹ́ olórin, kò sí tìjú láàrin wọn. Olórin tá à ń sọnù, wọ́n máa ń sọ pé kò sọ́gà, kò sọ́gà, kò síṣẹ́ tí ò lọ́gàá. Ọlọ́run fún wa kọ jura wa lọ. Níbi iṣẹ́ àáfàá, Ọlọ́run fún wa ṣe jura wa lọ. Níbi iṣẹ́ oníṣègùn, Ọlọ́run fún wa ṣe jura wa lọ. Níbi iṣẹ́ wòlíì, Ọlọ́run fún wa ṣe jura wa lọ. Ṣùgbọ́n tèmi fẹ́ sọ fáwọn ọmọdé, tọmọdé bá láṣọ bí àgbà, kò lè lékìísà bí àgbà. Ẹ́ ntí àgbà wò tójú rẹ̀ fi pọ́n àbí tójú ẹ̀ fi jìn, tọmọdé bá worú ẹ̀, yóò lè fọ́. Kò yẹ kó yájú sọ́gẹ̀ẹ́ o. Tíyẹn bá ní òun lè kọ́, Orin gùn ún nì. Gbogbo iṣẹ́ téèyàn bá mọ̀, ó máa ń gún yàn. But gbogbo ohun tèmi fẹ́ mọ̀ ni pé ká kọrin kọ́ kéèyàn ó gba orin. Orin dẹ̀ yàtọ̀ fórin. Ká máa kọrin lọ gbirigidi ọ̀tọ̀, ká máa forin ká máa fi yìnyàn ọ̀tọ̀, ká máa forin ká máa fi kìlọ̀ ìwà ọ̀tọ̀. Ṣùgbọ́n Ọlọ́run pọ́n orin lé o. Gbogbo àwọn tó ń kọrin, ànábì Ọlọ́run ni wọ́n o. Wọn ì ṣèyàn lásán o. Irú yẹn ò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láyé ọdún kan. Ẹ bá wọn gbọ́ olórin kan tó ní olórin Ọlọ́run kọ́ fọ̀run kẹ́ Síkírù Àyìndé, olórin tí ọba tí lè sọ pé labalábá ṣubú lálàbá labalábá ṣubú ló àgbà kẹ́nìkan sàṣọ̀njọ́ náà lọ́hùn kò lè bá wọn délé odù níbi orin. Ṣe mọ̀ pé òun náà sọ bẹ́ẹ̀ nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín bẹ tí ahọ́n rẹ̀ ò yí láti sọ, ṣùgbọ́n ó dá òun lójú pé òun lè sọ, ń ló fi sọ pé olórin tí ọba lè sọ bẹ́ẹ̀ ńjọ́ náà lọ́hùn. Ìyẹn náà sọ bẹ́ẹ̀, kì í ṣàkọ́kọ́ ni. Bọ̀tì kan kọ́ síta náà làwa tó lè wá mèsì tá a sì bọ̀tì kejì ìkìlọ̀ tèmi ó sọ fọmọdé. Mo sọ ń jọ́ sí pé tí wọ́n bá fẹ́ lu aṣọ wèrè téèyàn ò bá rí, ọba ti wá aṣọ olórin, ọba ti bu díẹ̀, yọ ọmọ fi ṣògùn, yọ ọmọ lókìkí lọ. Ọ̀rọ̀ yẹn wá yàtọ̀ níṣẹ́ àbí ó yàtọ̀? Níbo ẹ̀kọrin wò láì nílùú, èèyàn ti wá di pé kọ́ máa yájú sẹ́ni ó jù lọ. Ọmọdé òun yájú ságbàlagbà o, kò dáa o. Ọmọdé òun yájú ságbàlagbà kò dáa. Bọ̀ tí fi wá jẹ́ pé òun tó jágbà orin yẹn kó mọ̀ dá sí, kó mọ̀ yà sí rárá. Gbogbo ọ̀rọ̀ la máa ń gbọ́, gbogbo èèyàn sì ní sọ̀rọ̀ sí èèyàn, ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ léèyàn máa dá lóhùn. Kí ló ní mo wí?
Gbogbo ọ̀rọ̀ là ń gbọ́, òwe ò ní sọ̀rọ̀ síyàn, gbogbo ọ̀rọ̀ kọ́ là ń dá lóhùn.
Gbogbo èèyàn kọ́ léèyàn máa ń fèsì ọ̀rọ̀ fún.
Gbogbo èèyàn kọ́ lèèyàn fèsì ọ̀rọ̀.
Ok, wọ́n sọ pé kéèyàn wá lùlù ní hòhò. Tá a bá wá rẹ́ni tó lè lùlù ní hòhò, sáwà rẹ́ni tó lè jó ní hòhò. Tá a bá wá rẹ́ni tó lè jó ní hòhò, sáwà rẹ́ni tó lè pọ̀ tí ó máa wòran ní hòhò. Ṣẹ́kọ̀ ti di wèrè. Torí náà gbogbo èèyàn kọ́ léèyàn máa ń dá lóhùn. Kán kọ́ kárí tó bá ti jórin tó jẹ mórin, a mọ̀ pé eléyìí náà tó gbìyànjú nu. Ṣùgbọ́n kọ́ mọ́ ra gbàlagbà fín torí ọjọ́ iwájú, kọ́mọdé ọmọ fi ró náà fín, kọ́ mọ́ ra gbàlagbà fín torí ọjọ́ iwájú, kọ́mọdé ọmọ fi ró náà fín. Gbogbo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pé wọ́n fẹ́ fi gbé èèyàn lárugẹ ni. Irú ọmọ tí wọ́n bá rí i kó lè kọ́ bẹ́yẹn nísìn, òun náà ti tún dìde nìyẹn. Ọlọ́run dẹ̀ ti lè fi pàṣẹ yẹn gbé e lárugẹ. Èyí tó bá lè ṣe nu wọn kó ṣe é kárí. Ọlọ́run dẹ̀ fàlùbáríkà ṣe.
Àmín.
Ìyẹn ò tó jà, ìyẹn ò dẹ̀ tó bínú. Torí náà kí kálukú ọmọ ẹgbẹ́ ara rẹ̀, kẹ́rú mọ́ rẹ̀ lẹ́rú, mọ́ rẹ̀ ní wọ̀fà.
kí wọ̀fà
Ìjòyè kọ́ mọ̀ ṣe bí ọba, ká sì bọ̀wọ̀ fẹ́ni ọba jù wá lọ o. Kí ni mo wí?
Kíjòyè má ṣe bí ọba, ká bọ̀wọ̀ fẹ́ni tó bá jù wá lọ.
Ọmọ pé tọ́ba ọba sílé, ìránṣẹ́ ọba lè máa bú ramúramù láàfin. Ṣùgbọ́n tí ọba bá yọ sáàfin pẹ̀lú adé, ọmọdé tàgbà ó ṣe kábíyèsí fún o. Ọlọ́run, gbogbo ẹni Ọlọ́run bá ń pọ́nlé lẹ́nu iṣẹ́ rẹ̀, ọlọ́mọ kan lábùkù o.
Àmín.
Gbogbo ẹni Ọlọ́run bá ń pọ́nlé lẹ́nu iṣẹ́ rẹ̀, ọlọ́mọ kan lábùkù. Òdìjọ́ mẹ́jọ yèyé oge.
Ọ̀rọ̀ ńlá ní gbogbo ẹni tọ́lọ́run bá ń pọ́nlé lẹ́nu iṣẹ́ ẹ̀, kí Elédùà kó má kàn wá ní àbùkù. Ẹ̀kọ́ sábà àlùbáríkà àbídàdùn bí ọdún ṣe ń parí lọ, ọdún lọ ń súnmọ́, kọlọ́run jẹ́ ká làjá kẹ́mi wá làjẹ́. Kọ́ sábà àlùbáríkà, má wo rẹ̀ níran fọ̀rọ̀ ẹ táwọn àgbàlẹ̀ tí kọ́ lè mọ nǹkan tó máa ṣe. Kọ́ sábà àlùbáríkà lóríṣiríṣi, bóyá lálàkàlà ní ṣé ò lọ déédéé àbí ó lọ délé, ṣùgbọ́n kò ṣáà fẹ́ wọ̀ ọ̀kan as usual, kàn sí wọn. Bíkíbi tẹ bá ti ń bọ̀ èdè kò dùn gàìsàn tó lọ sí Ìjẹ̀dẹ̀ bọ́lẹ̀ ní Gbódú junction, ẹ ti rí signboard Bàbá Àlùbáríkà ń bẹ, ẹ ti rí bí la ṣe máa wọ ìyàwó ibẹ̀, tàbí kẹ́ ẹ pé 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.